Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Yé lẹ́lẹ́dùmarè bàbá òkè o. Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Ìwọ ló pèsè fẹ́kun tó tún pèsè fẹ́ja. Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Iṣẹ́ lọ́wọ́ mi ọba dákun yé jẹ́ kó tó mi jẹ. Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Iṣẹ́ ọwọ́ mi Èdùmàrè bàbá jẹ́ kó tó mi jẹ. Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Yé o, yé o, yé bàbá lókè o. Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Ọba tó pèsè fẹ́kù tó tún pèsè fẹ́yẹ. Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Àṣeyẹ lálákàn ń ṣe pé Èdùmàrè bàbá mímọ́. Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Àyínlá àyínbọ̀ òun ṣẹ́ lọ́wọ́ yẹnu. Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Èdùmàrè bàbá mo kẹ̀kẹ́ o. Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Àlọ́lá Olúwa o, iṣẹ́ ọwọ́ mi á tó mi jẹ o. Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Yé o, yé o, yé o, yé o, bàbá mi.
A mọ̀ tún káàbọ̀ sórí ètò lónìí o.
Á tó mi jẹ o.
Ẹ má bínú pé mo pẹ́. Ire tí mo kò lọ́nà ló jẹ́ ń pẹ́.
Iṣẹ́ ọwọ́ mi o.
A káàbọ̀ sórí ètò wa Ṣọ́wọ́ ń yá. Ẹ dákun, ṣọ́wọ́ ń yá. Ẹ kú iṣẹ́ òní. Ọ̀sẹ̀ tún ti ń lọ o. Òní lọ́jọ́ kẹta nú ọ̀sẹ̀. Òní ni Wednesday. Àṣetì Monday, àṣetàná, àtúnṣe tòní. Ṣọ́wọ́ ń yá. Mo ti ń ráwọn èèyàn wa lórí ètò. Ẹ ṣeun, ó bẹ̀rẹ̀ sí ń dárúkọ yín láìpẹ́ láì jìnnà. Ẹ káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́ ń yá.
Àdá tó mú ṣánṣán kò lè ṣàkó fúnra rẹ̀, ènìyàn ló fi ṣàtọkùn fún. Àdá tó mú ṣánṣán kò lè ṣàkó fúnra rẹ̀, ènìyàn ló fi ṣàtọkùn fún. Igbá funfun lóró mi. Àdá tó mú ṣánṣán kò lè ṣàkó fúnra rẹ̀, ènìyàn ló fi ṣàtọkùn fún. Ewé lálá o, ewé lálá o kò ní padà, olúwẹ́wẹ́ ìwọ òrìṣà. Igbá funfun lóró mi. Igbá funfun lóró mi.
Mo ní kẹ́ ẹ má bínú pé mo pẹ́. Ire tí mo kò lọ́nà ló jẹ́ ń pẹ́. A tún ti dé sórí ètò lónìí.
Ẹ̀dá tó mọ̀wẹ̀ kó ká lọ ọ̀sẹ̀ báyé.
Òbé ló ń bá wa rọra gbé lọ lábẹ́ lábẹ́ lábẹ́. Ebenezer Obey ntàrí fọ́mà bàbá kọ̀mándà.
Èyí tí ó
Tí n bá bojú wẹ̀yìn tí mo rẹ́ni mi, ènìyàn láṣọ tèmi. Mo mà tún rí yín lórí ètò lónìí o. Ẹ káàbọ̀. Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ, ẹ ṣeun, ẹ kú ojoojúmọ́, ẹ kú àbọ̀ sórí ètò wa. Adéwálé Adéwuyì, Bàbá òní fídíò kọmúníkétọ̀ tó pójú owó Maryland lọ́mọ wà. Ẹ mọ̀ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò. Nkechinyere R Izogo, ẹ kú ojoojúmọ́, ẹ káàbọ̀ sórí ètò. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi ọkùnrin, bó lára bàbá tí mẹ́rin, ọkọ̀ Olúfúnmi lówó, ẹ kú àbọ̀ sórí ètò, ẹ ṣeun. Bídèmí Nancy Akíṣẹ̀tẹ̀, mo kí yín, ẹ kú àbọ̀, mo recognize presence yín, ẹ káàbọ̀. Ẹ jẹ́ máa gbádùn òbí lọ, á gbádùn ara wa tó.
Ìwà funfun lóró mi. Ẹ̀dá tó mọ̀wẹ́ kó bá lọ ọ̀sàrè. Èyí tí ó mọ̀wẹ́, èyí tí ó mọ̀wẹ́, kò gbọ́dọ̀ ta fèlèfèlè. Reformers tẹ́
Adéwálé Ọlọ́lá,
ṣe bá
gbogbo tí ń jẹ́ tọlọ́run, ara rẹ̀ ló fi kúrò lọ́sípítù, adìyẹ ti di ẹsẹ̀ kù, aburú kankan ò ní ṣẹlẹ̀ sí ọ. Ọlọ́run á wò ọ́ sàn lágbára Ọlọ́run, pẹ̀lú agbára àwọn èèyàn tó ń wò wá lórí ètò yìí, Ọlọ́run á rán ẹ̀mí rẹ̀ sí ọ lára, ara rẹ̀ á yá kíákíá.
Bá kú díẹ̀, ọmọ olóore jì sí kòtò. Mọ̀nàmọ́ná ṣiṣẹ́ ìmọ́lẹ̀ fọ́mọ Olúwa. Tó bá kú díẹ̀, ọmọ olóore jì sí kòtò. Mọ̀nàmọ́ná ṣiṣẹ́ ìmọ́lẹ̀ fọ́mọ Ọlọ́run. Ogun ayé kan kò lè rí wa mú. Ìjì ayé
Bánjí Ayílóge, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò, ṣáláàfíà lẹ́wà, ẹ ṣeun, àdúpẹ́.
Olúwa lolùṣọ́ àgùntàn mi. Àná ká ṣí ẹni ṣèkà. Lọ́wọ́ mi bá tẹ sáàmù. Olúwa lolùṣọ́ àgùntàn mi.
Àyàngásí ẹ níṣèkà, ọwọ́ mi bá tẹ sáàmù, Olúwa lolùṣọ́ àgùntàn mi. Adéníyì Adélékè, ẹ káàbọ̀ sórí ètò yìí, ṣọwọ́ ń yálẹ̀tò tó ń lọ, ẹ kú àbọ̀. Mo kí yín káàbọ̀ sórí ètò dádì Grandpa Akin Aluko Abraham, dádì ẹ káàbọ̀ sórí ètò, ṣàlàáfíà lẹwà, ṣé nẹ́tíwọ́ọ̀kì clear díẹ̀ lónìí? Ẹ ṣeun tí ẹjọ́ ìwà, God bless you sir.
Ẹni tó gbà kọ́ lọ́rùn ń bẹ ló ṣàmì àdúrà mi. Oníṣẹ́ ọwọ́ alówó lọ́wọ́. Àmì o, àmì àṣẹ.
Orin òbí eléyìí tá à ń gbọ́ yìí, ọ̀pọ̀ ọdún sẹ́yìn náà ti kọ́, síbẹ̀ ó sì make sense, ó dìbò gan. Hey.
Akọ tí ó ìbí ọmọdé yó. Òṣìṣẹ́ ìjọba èrè lẹ́ ó máa jẹ. Àwa mọ́tò kò ní fi mọ́tò jà mọ́. Onítaxi wọ́n máa ríṣẹ́. Àwọn obìnrin ọjà á tàtà jèrè.
Mrs. Tóbi Olúwọlé, ẹ kú ọjọ́ ìbí òní o, àṣèyí ṣẹ̀mí. Bẹ́ẹ̀ ṣe ń dàgbà sí lọ́jọ́ orí lẹ́mọ̀ dàgbà sí ní gbogbo ohun gbogbo tí Ọlọ́run ṣe. Mrs. Tóbi Olúwọlé, happy birthday.
Lọ́wọ́ mi lájẹ sáàmù. Olúwa lolùṣọ́ àgùntàn mi.
Ẹ ṣeun dádì, àdúpẹ́, àmọ́ máa rí yín bá àgbáyé akalẹ̀.
Múndíá tí yóò bá lọ́kọ, ẹ lọ́wọ́ kan fẹ́. Bọ́ìsì tí yóò bá láya, ẹ lọ́wọ́ àyà fẹ́. Múndíá tí yóò bá lọ́kọ.
Mrs. Tóbi Olúwọlé, tẹ́ ẹ bá ń gbọ́ wa níbikíbi tẹ́ ẹ bá wà, happy birthday. Yes, ẹ̀yin èèyàn wa tẹ́ wà lórí ètò, ẹ bá wa share ètò yìí. Bẹ́ẹ̀ bá ṣe wọlé, ẹ tẹ share button so àwọn èèyàn á lè rí ẹ. Àwọn tẹ́ bá ní kákí, torí mi ò rí wọn lórí bí, àwọn náà á lè rí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa máa share ẹ. God bless you. Faith Praise ló kùtà ẹ gbé wọlé, ó fẹ́ gborí lẹ́nu òbí. Faith Praise, ẹjọ́ bá dá sọ̀rọ̀ yìí.
I will rejoice and be glad and be glad in it.
Oh, point of correction, wọ́n ní Mrs. Tolú, Mrs. Tolú Olúwọlé lọ́tòbí. Ẹ̀ má bínú, kìíní yẹn wẹ́rẹ́ ni, mi ò rí kà dáadáa. Mrs. Tolú Olúwọlé, happy birthday. Tẹ́ ẹ bá ń gbọ́ wá níbikíbi tẹ́ ẹ bá wà. Faith Praise olókọrin nítorí yín lélẹ́yìí. Ọlábọ̀dé Ọ̀ṣínúbi, ẹ mọ̀mọ̀ káàbọ̀ sórí ètò. Akínyín káàbọ̀. Aago 1 kọjá 40 ìṣẹ́jú báyìí. Ọlábọ̀dé Ọ̀ṣínúbi, ẹ káàbọ̀ sórí ètò.
Me, I go worship my God, oh. My God do it for me. You know go worship my God.
Alàgbà Adéwálé Adéwuyì, bàbá communicator ní Maryland, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ààrẹ Donald Trump. Àwọn ògbóṣèlú orí bí o, ṣùgbọ́n àbáyín dúpẹ́, ẹ request ni. Wọ́n ní Donald Trump ṣe Bíbélì ní ká gbàdúrà fún Jerusalem kó lè dára fún wa. Tamẹ́ríkà bá tù wá lára, ilé náà tù wá lára. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ààrẹ Trump fún gbogbo tó ń ṣe ní Amẹ́ríkà àti tó ń ṣe káàkiri àgbáyé. Mr. Adéwálé Adéwuyì, àdúrà yín dúpẹ́ o.
I go worship, worship my God. I go shout, shout, hallelujah. Me, I go worship, worship my God. My God do it for me. I go worship my God. I dey worship my God.
Ọpẹ́ náà ló yẹ ká máa dù. Bíbélì ní kò sẹ́ni tó wà ní ipò gíga àbí tó jẹ́ ọba lórílẹ̀‐èdè kan tí ìbá yẹ pé Ọlọ́run fẹ́ kó wà ńbẹ̀. Ká dúpẹ́ lọ́wọ́ ààrẹ Trump náà ní òbọ̀ yìí ní á dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ààrẹ Donald Trump, àdúpẹ́, ẹ ṣé o, ibi ẹ tìwíyá dé, ibi ẹ bá wa dé, àṣé àdúpẹ́. Ní àná òde yìí, mo sọ, mo ní ní orílẹ̀-èdè Nàìjíríà, ejò ló kọ́kọ́ kó owó mì, owó tabua. Láìpẹ́, ọ̀bọ monkey banana òun náà lọ gbé owó ìyẹn lóko ló ti lọ gbé tiẹ̀. Báwo làwọn èèyàn ṣe ń gbowó lọ sóko ní farmhouse torí Ọlọ́run? Láìpẹ́ láì jìnnà, wọ́n tún ní ẹja, èmi wọ́n fẹ́ já bó bọ́sítà ni o, wọ́n lẹ́ja tún lè kó owó lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Èyí tó wá pa mí lẹ́rìn jù lónìí ni pé lánàá lánàá ni mo sọ pé ẹ̀yin tẹ́ ẹ bá lówó ní First Bank, ẹ lọ gba owó yín lórí erin tó wà níbẹ̀, ó lè tún lọ kówó jẹ. Ipò erin tóbi. Orí péjì mi mo wò lónìí ni mo rí tó bóyá ó lè lọ ja First Bank ni. Bọ́n ṣe gbé erin déwájú First Bank, ó yà mí lẹ́nu. Erin live, iye picture erin o, erin live, ó sún mi o. Orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní 150 million erin tún kó lọ́nbẹ̀. Wọ́n fọ́ gíláàsì báǹkì yẹn, wọ́n fọ́ gbogbo lẹ̀kùn, wọ́n bá gbogbo ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀. A rí erin alààyè, a rí erin gangan bẹ̀, mo sì rí lórí péjì mi, ó kọjá, be careful. I can see you, I can see you. Tiffany Kajendo, welcome to the show. This is Sowon'ya right from Dayo Agboola Radio TV. Yes, beaming directly from Babalonta Digital Studio here in Maryland. How are you doing? Welcome everybody to the show.
Mo fẹ́ jẹ́ lánàá láyé tí mo wá. Mo fẹ́ jẹ́ ká ọ̀nà nílé ayé Olúwa. Mo fẹ́ bímọ lẹ́mọ bàbá mi. Mo fẹ́ kọ́lé mọ́lé Olúwa mi.
Kí ló fa ìkówójẹ lórílẹ̀‐èdè Nàìjíríà? Jealousy náà ni. Ó yẹ ẹni tó iṣẹ́ tiẹ̀ tọ́lọ́ ń pèsè fún tó lówó lọ́wọ́. I pass my neighbor, neighbor náà fẹ́ ṣe tiẹ̀, ó ń jealousy ẹ̀, á wá wò pé ọ̀nà wo ni ó gbà ẹ, òun náà wá wò pé àwọn mọ̀ ń bẹ lọ́fíìsì wa, ó yẹ kémi náà orí èkó. Jealousy is the root of hatred. Ẹbí ẹdínà ti kọrin bẹ́ẹ̀ ní 1980 ló ti kọ́. Ó ní jealousy is the root of all hatred. Àbí tí ìbáyé ṣòwú, kí ló máa mú ẹ tí wàá máa gbébọn lọ káyàn mọ́lé? Tí ìbá ṣòwú, kí ló máa mú ẹ tí wàá ló fẹ́ jẹjẹ lòmíì lọ? Joseph Àrífọ̀, ọ̀rẹ́ mi ọkùnrin, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò. Hello, mórí ẹ̀. Joseph Àrífọ̀, welcome to the program. Ẹ kú àbọ̀. Ṣọwọ́nyá, ẹ Ṣọwọ́nyá lètò tó ń lọ lọ́wọ́. Ẹ káàbọ̀. Mo ní mo fẹ́ gba orin yìí lẹ́nu arákùnrin kí n gbé fún ẹbí Edna Goli gbẹ̀jágbà nínà.
Ò lè rí. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share ẹ̀. Joseph Arifo, bá wa share rẹ̀ lórí péèjì ẹ. Tẹ share káwọn ọ̀rẹ́ rẹ lè rí. Ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Ọdún Ayọ̀ Akínọlá Babalọlá, ìyá Bímbọ́ Ayasake, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò. I can see you, I recognize your presence o. Ẹ káàbọ̀. Ẹ ṣọwọ́ ń yànnà ẹ̀ náà ló ń lọ lọ́wọ́. Ẹ mọ̀jọ́ yà yín lẹ́nu pé bò ń lògò àwọn orúkọ yẹn kéré ni ó gba ká lògò sí. Ẹ bá wa share ẹ o, ẹ share rẹ̀ fáwọn èèyàn yín ká lè máa rí. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ tẹ share yẹ. Ẹ káàbọ̀ sórí ètò. Mo ní mo fẹ́ gbà á lẹ́nu arákùnrin yìí kí n gbé fún ẹbí Edna Ogoli oníjẹ́lọ́sì. Ó yá, lálẹ́ wọlé bí ọ̀wàrà òjò.
Jealousy, jealousy, jealousy is the root. Jealousy, jealousy, jealousy is the root of hatred.
Ẹ káàbọ̀ sórí ètò. Ọ̀làwùmí Tẹ́wọ́gbadé, mo rí yín o. Òrùn tó ń bẹ lókè ó táṣọ gbẹ. Orí ètò Ṣọwọ́ yá náà láwà láti Dayọ̀ Agbọ́lá Rédíò TV. Yes, ibi tẹ́ ẹ̀ bá níbẹ̀rẹ̀, ẹ lọ sórí YouTube, ẹ máa bá gbogbo ẹ̀ ló wà ń bẹ̀.
Every day and every night, breaking another man's property, all because of jealousy. Jealousy, jealousy, jealousy is the root. Jealousy, jealousy, jealousy.
Mo ní ó yani lẹ́nu lónìí. Wọ́n fẹ́ sọ fún wa pé erin ló lọ fọ́ First Bank. Ìgbà mo ti rí erin níbi lógò wọn, ẹ̀rù ti ń bà mí. Mo sọ lánàá, mo ní ẹ̀yin èèyàn, ẹ lọ gbowó yín First Bank. Lónìí olónìí láti tán lọ fọ́ First Bank. Ṣùgbọ́n ohun ìyanu kan tó yà mí lẹ́nu jù ni pé báwo náà ṣe gbé erin alààyè dé First Bank? Ṣé zoo náà ti lọ gbé ni, àbí wọ́n import ẹ̀, àbí wọ́n fọ́ bàálù ni? Ṣùgbọ́n erin gidi ni. Ẹ lọ lórí péèjì mi, ẹ máa rí bẹ́ẹ̀ o. Ó kọjá bìkíáfù, ó ṣẹlẹ̀ ń kẹjọ.
People say, yeah, all because of jealousy. Jealousy, jealousy, jealousy is the root. Jealousy, jealousy, jealousy.
Lónìí mo mú ìtàn kékeré kan wá fún wa. Ó yẹ ká máa gbára wa níyànjú lórí ètò yìí ni o. Bẹ́ẹ̀ ṣe wà lẹ́nu iṣẹ́, ẹ máa gbọ́tàn kékeré náà. Ó jẹ́nu lélẹ̀ wà ní tẹ̀ ń wò mí, ẹ máa fetí bẹ́tò yìí lọ. Bó jẹ́ ń wa mọ́tò ni tó ipò ní rédíò wa lẹ ti ń gbọ́, ẹ máa fetí bátàn yìí lọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti download application wa, ẹ rèé download rẹ̀ o. Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni Dayọ̀ Agbọ́lá rédíò, ẹ kàn download ẹ̀. Gbogbo ètò tá a ti ṣe, ẹ máa bá lórí podcast. Àǹfààní wà fún yín láti pè wá, ibùn kẹ́ pè wá sórí ètò. Àǹfààní wà láti ṣe ìpolówó ọjà yín, ẹ máa bá lórí ẹ̀. Ẹ lọ download ẹ̀, Dayọ̀ Agbọ́lá rédíò.
Breaking another man's property, all because of jealousy.
Tún ti join wa lórí ètò. Malik Ashraf, Malik Ashraf, ẹ mọ̀ káàbọ̀. Mo ní mo mú ìtàn kékeré kan wá kẹ́ ẹ lè gbọ́ ọ̀rọ̀ ọmọ ènìyàn tó ta lẹni tó ṣoore fún tó fi bí sú ọ. Lẹ́yìn ìtàn yìí wàá mọ̀ pé bẹ́ẹ̀ lọkàn èèyàn ṣe rí. Fatai Rolling Dollar, ẹ bá wa gbà á lẹ́nu ẹbí Edna Ogoli. Fatai Rolling Dollar eléyìí.
Ìyá kígbe má lọ má lọ dọ́là. Bàbá kígbe má lọ má lọ ò bàbá. Èmi ò lè ṣe kémi má má lọ màmá.
Mo ní ọba kan wà nílùú kan tá a gbọ́dọ̀ dákọ. Ó ní ọmọ ọ̀dọ̀ kan tó ń bá ṣiṣẹ́, tó ń tọ́jú ẹ̀ lójoojúmọ́. Nílẹ̀ Yorùbá kọ́ o, àwọn ìlú kan tá a gbọ́dọ̀ dárúkọ ni. Ọba yìí jẹ́ ọba olókìkí, ó lágbára, kò sípà ẹni tó lè ka àfipá Ọlọ́run nìkan. Ṣùgbọ́n ó lọ́mọ ọ̀dọ̀ kan tó ń bá ṣiṣẹ́, ọmọ ọ̀dọ̀ yẹn a máa tọ́jú rẹ̀ lójoojúmọ́. Ẹ jẹ́ àwọn agbórin lọ ná. Lọ́dọ̀ wa ń bí aago 2 kù ìṣẹ́jú 5. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, aago 8 kù ìṣẹ́jú 5 lọ́dọ̀ tiyín. Abracadabra. Àwọn tí UK, aago 7 kù ìṣẹ́jú 5. Tai Houston, Texas nílẹ̀ ńlẹ̀ ń bẹ̀ ń ìrìn odidi ọjọ́ kan péré ni ó. Sọ́dọ̀ wa aago 1 kù ìṣẹ́jú 5 ní lọ́dọ̀ tiwọn. A tún ń ba lọ o, bá a ṣe ń ba lọ là ń ba bọ̀. Ẹ káàbọ̀ sórí ètò, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò. Ṣọwọ́ yálẹ̀tò tó ń lọ lọ́wọ́ o, níbi tẹ́ ẹ ti máa gbádùn orin àsìkò, orin àsìkò àtàwọn ọ̀rọ̀ ìṣítí. Ẹ kú àbọ̀ sórí ètò Èròyà wá.
Tó lóyún èròyà kẹwàá wò ó. Èròyà Káyọ̀dé ọmọ Samuel èròyà kẹwàá wò ó.
Fatai Rolling Dollar, Fatai Rolling Dollar ló ń kọrin lọ́wọ́. Kọ́lọ́run fọ̀run kẹ́ bàbá yìí, bàbá onígìtá.
Èròyà kẹwàá wò ó. Èròyà ọmọ ajílàlà ìṣọ́. Èròyà kẹwàá wò ó. Èròyà ọmọ afọjọ́ gbogbo dára bíbí. Èròyà kẹwàá wò ó.
Tí n bá ti lè gbà lẹ́nu bàbá yìí, máa gbé fún Chief Commander Ebenezer Obey. Ṣùgbọ́n ẹ jẹ́ kí bàbá yìí ó sì máa pèdè lọ.
Káyọ̀dé ọmọ Samuel ṣùgbọ́n èròyà kẹwàá wò ó. Èròyà Adégbóyèga o ṣe o. Èròyà.
Èròyà ẹ wá wò wá, ẹ pàdé wa lórí Facebook, ẹ lọ sí YouTube, kẹ́ẹ̀dá kẹ́ẹ̀tẹ́ Dayọ̀ Agboola, ẹ máa pàdé wa ń bẹ̀. Èròyà ẹ wá wò ó.
Èròyà àkèrè o. Ó wà ó wà àwa ti gbọ́ àwa ti gbọ́.
Mo gbà lẹ́nu bàbá yìí, mo gbé fẹ́ Ebenezer Obey. Eléyìí kọjá be careful, ó máa deep gan-an.
Bàbá Commander. Chief Commander, Chief Commander Ebenezer Obey. Ó ní ènìyàn tí mo fẹ́ràn jù, ta ni wọ́n fẹ́ràn jù? Ẹ máa gbọ́ instrumentation yẹn ná. Hey, ó kọjá be careful. Anytime tí n bá gbọ́ àwọn instrumental yìí, orí mi máa ń wú ni. Ó yàtọ̀ sórí tó ń kọ nísìnyí. Hey, kò séwé kò ségbò, ẹ gbọ́ eléyìí.
Ènìyàn tí mo fẹ́ràn jù. Ìyá mi, bàbá mi àti ìyàwó mi. Ènìyàn tí mo fẹ́ràn jù. Ìyá mi, bàbá mi àti ìyàwó mi. Màmá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi. Màmá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi. Ẹbí mi tún ṣe pàtàkì, wọ́n ṣe kókó. Ọ̀rẹ́ ará àtàládùúgbò. Àti pé bí Jésù Olúwa ti wí pé fẹ́ẹ́ kejì rẹ̀. Ẹ tún gbé fẹ́ẹ́ fẹ́ẹ́ kejì rẹ̀. Ẹ tún gbé fẹ́ẹ́.
Bíbélì ní fẹ́ ẹnìkejì rẹ, òfin tó le jù nìyẹn. Ìfẹ́. Tó o bá fẹ́ràn ọmọnìkejì rẹ, ò ní jí owó rẹ̀. Tó o bá fẹ́ràn ọmọnìkejì rẹ, ò ní gbọ́kọ tàbí gba ìyàwó rẹ̀. Tó o bá fẹ́ràn ọmọnìkejì rẹ, ò ní ta á níbọn. Tó o bá fẹ́ràn ọmọnìkejì rẹ, ò ní purọ́ mọ́. Tó o bá fẹ́ràn ọmọnìkejì rẹ, ò ní ṣe é níbi, ò ní ṣe é ní sùtá. Fẹ́ ọmọnìkejì rẹ. Felix Ige Ògúnmọ́lá, ẹ káàbọ̀ sórí ètò yìí o. Àwọn tá ń kọ́dínétì Dayọ̀ Agboola fans club lójú ọ̀nà nìbàdàn nìyẹn. Ẹ káàbọ̀ sórí ètò. Àwọn fans club wa náà ń kọ́. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share ẹ̀. Ẹ jẹ́ káwọn èèyàn máa rí, káwọn náà máa comment. Lórí ètò lónìí, mo ní a máa gbádùn ara wa tó. Mo ní ọba tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó ní ọmọ ọ̀dọ̀ kan tó ń bá ṣiṣẹ́ tó ti sìn ín fún bí ọdún 15. Tọ́ba ẹ̀ bá máa jẹun, òun ló máa pèsè oúnjẹ fún. Ohunkóhun tọ́ba bá fẹ́ ṣe, ọmọ ọ̀dọ̀ yìí ló máa ń tọ́jú ẹ̀. Ẹ jẹ́ ń kí àwọn èèyàn tó tún wá sórí ètò. Amina Tòkúnù, ẹ mà káàbọ̀ o. Àwọn ìyá wa ní Linwood, ẹ káàbọ̀ sórí ètò. Ṣọwọ́yá lẹ́tọ̀ tó ń lọ lọ́wọ́, yes, láti Babalonta Digital Studio, Dayọ̀ Agboola rédíò láti pèdè o, yes. Ẹ lọ́wọ́lọ́wọ́ Ebenezer Obey òun ló kọrin fún wa. Ẹni bómi ìṣọwọ́ sì bóúnjẹ, ṣùgbọ́n omi ìṣọwọ́ kọ́ lẹ bá, oúnjẹ gangan lẹ sì bá. A ṣẹ̀ dé àárín ètò ni o. Gbogbo àwọn tá a dẹ̀ ṣe tẹ́lẹ̀, ẹ lọ gbọ́ lórí YouTube, ẹ̀yẹ kàn táìpù Dayọ̀ Agboola, tàbí lórí application tẹ́ download yẹn, ẹ lọ sí podcast, ẹ máa bá ń bẹ̀.
Ẹ fẹsẹ̀ mi lé ọ̀nà títọ́, ẹ̀sìn mi débi tẹ́rù òní bá mi. Ẹ fẹsẹ̀ mi lé ọ̀nà títọ́.
Mo ní ọba yìí, ó lọ́mọ ọ̀dọ̀ tó ti ń bá a ṣiṣẹ́ láti ọdún 15 sẹ́yìn, ṣùgbọ́n ọba yìí lágbára gan, tó bá lóun máa ṣe nǹkan, kò sẹ́ni tó lè bí lọ́wọ́ padà.
Ẹnikẹ́ni tó bá ti ṣe ọba yìí, ọba yìí ní àwọn ajá kan tó yẹ pé ẹnikẹ́ni tó bá ti ṣẹ̀ ló máa lọ ju ajá yìí sí. Ajá dẹ̀ fà wọ́n ya. Kì í gbọ́, kì í gbà lọ́ba yìí. Ó dàbí ọba kan tó jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà láyé ìgbà kan. Tó ṣe báṣabàṣa, èmi ò dárúkọ èèyàn o. Torétò wa kì í ṣètò ká mọ ṣòṣèlú. Innocent Akwaka, ọmọ Ìgbò tó ṣòwò, ẹ mọ̀mọ̀ káàbọ̀ sórí ètò. Yes, Mr. Innocent, I can see you. I recognize your presence. Ẹ káàbọ̀ sórí ètò. Ọmọ ọ̀dọ̀ yìí sin ọba yìí, ó sì fún ọdún 15 gbáko. Ó wá ṣe ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀, gudugbẹ̀ jábọ́. Mo sọ fún yín, ẹ̀já máa gbóni lọ́nà. Mo kí gbogbo yín sórí ètò. Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ, Adéwálé Adéwùmí, Adéwálé Adéwuyì, Nkechinyere Iziogo, Adéwálé Ọlọ́lá, Bídèmí Nancy Akíṣẹ̀tẹ̀, gbogbo yín mo kí sórí ètò. Bánjí Ayílóge, ẹ ṣé. Adéníyì Adélékè, ẹ káàbọ̀ sórí ètò. Dádì wa Pa Abraham Akin Aluko, ẹ káàbọ̀. Ọlábọ̀dé Òṣínúbì, ẹ ṣeun. Tiffany Kadengo, ẹ ṣeun adúpẹ́. Joseph Arifọ, ẹ ṣeun gan ni. Ọdún Ayọ̀ Akínọlá Babalọlá, ẹ ṣeun tẹ́ ń gbádùn wa. Ọláwùmí Tẹ́wọ́gbadé, ẹ ṣé adúpẹ́. Malik Ashraf, ẹ ṣeun. Felix Ige Ògúnmọ́lá, coordinator Dayo Agboola Fans Club, Odò Ọ̀nà nìbàdàn, ẹ ṣé. Aminat Okunu, màmá Nollywood, ẹ mà ṣeun. Innocent Akwaka, ẹ ṣé.
Kò sẹ́ni tó lè tú wa ká.
Ó ṣọjọ́ kan ṣọjọ́ kan, ọba yìí fẹ́ ṣe àsè. Ó pe àwọn ọba yòókù, ó ní ká bóun ṣe ìdùnnú yìí, ká bóun ṣe àjọyọ̀. Wọ́n ṣe àjọyọ̀ yìí, inú wọn dùn. Gbogbo ìlú jẹ, gbogbo ìlú mu, àwọn bá jẹ, àwọn bá mu, ẹrú jẹ, ẹrú mu, ìwọ̀fà jẹ, ìwọ̀fà mu. Ọdún yìí ó kọjá bìkíáfù. Tọ́ bá nìkan kọjá bìkíáfù, ó fa láńtà dání. Ọdún yẹn mi rò pọ́n ṣe irú ọdún yẹn nílùú yẹn mọ́.
Tó bá gbógun títí
Lẹ́yìn tí wọ́n parí ọdún, wọ́n palẹ̀ mọ́, wọ́n ṣe gbogbo gbogbo. Ó wá ku àwọn ọba mẹ́ta. Wọ́n wá jókòó ti ọba yìí ní gbàgede.
Kò sẹ́ni tó lè
Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní mu ọtí, wọ́n bẹ̀rẹ̀ sí ní mu ẹmu.
Kò sẹ́ni tó lè
Ọ̀pọ̀lọpọ̀ ìgò ló fẹ̀yìn lélẹ̀. Ní ìta ń sọ yẹn, Ebenezer Obey, ẹ má ti jẹ́ kí máa jẹ́ ọ̀sùn láyà o. Ṣọwọ́ yálà ń ṣe lọ́wọ́, kíṣẹ́ máa lọ ni o.
Báyé bá fẹ́ tú wa ká, ká má dá wọn lóhùn. Báyé bá fẹ́ mú wa bínú, ká má wò wọ́n níran. Báyé bá fẹ́ tú wa ká, ká má dá wọn lóhùn. Báyé bá fẹ́ mú wa bínú, ká má wò wọ́n níran.
Ó bùṣe gàgà, ó bùṣe gìgì bí wọ́n ṣe ń mu ọtí yìí lọ. Kábíyèsí ó pe ọmọ ọ̀dọ́ rẹ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Ó ní kó gbé ìgò ọtí kan tó ń gbé sọ́tọ̀ wá, special ọtí fún àwọn ọba mẹ́ta yìí. Special one ni ó ní kó gbé wá. Torí ìkánjú wọra, àìfarabalẹ̀, Ọ̀dọ́ yẹn ń bọ̀, bóyá fẹsẹ̀ kọ́ ẹni nìyẹn, gbàù ló bá fọ́gbọ́ ọtí mọ́lẹ̀. Ọtí fọ́, ó ta sí kábíyèsí lára, ó ta sáwọn yòókù lára. Wàhálà dé.
Máa bínú, máa bínú sí mi o. Oh my dear, wá sùn láyà mi. Oh my dear, wá sùn láyà mi.
Aago 2 kọjá ìṣẹ́jú 8, yes. Ọlọ́run wà ní kí á kó wàhálà tó jẹ̀mí wa lọ. Arákùnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó kó wàhálà lọ́jọ́ yìí. Kábíyèsí dìde, ó faraya, àwọn ọba yòókù rọ̀, àwọn ìjòyè rọ̀, àwọn ìyàwó rẹ̀ rọ̀. Kábíyèsí nírọ́, ó ní láéláé, ó ní pípa lòun ó pa ọmọ ọ̀dọ̀ yìí. Bẹ́ẹ̀ sọ pé hèé, ìlèmí náà ṣe pé hèé, ó yani lẹ́nu lórí pé kò ọtí fọ́, ọba fẹ́ pẹ́ni tó ti ń tọ́jú rẹ̀ látọdún 15. Ó kọjá bẹ́ẹ̀. Ẹ jẹ́ ń kí Kọ́lá wọlé Òdúwálé, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá náà ló ń lọ lọ́wọ́. Ṣé ń gbádùn mi tó? Mo ní ọba yìí ó lọ́mọ ọ̀dọ̀ tó ti ń tọ́jú rẹ̀ látọdún 15. Lọ́jọ́ ọjọ́ kan ọba ṣe àjọyọ̀, òun àtàwọn ọba yòókù wọ́n bẹ̀rẹ̀ sí mọtí. Ó ní kọ́mọ ọ̀dọ̀ gbọ́ tí tó kù wá, ìyẹn gbé ìgò ọtí ó fọmọ́lẹ̀, ó ta sọ́ba lára, ọba bínú. Ibi tá a bá tàn dénú.
Ayé bá ṣe bàjẹ́, ká má dá wọn lóhùn. Ayé bá ṣàbòsí, ká má wò wọ́n níran.
Mo ní ọba yarí, ọba fárígá, ó ní pípa lòun pọmọ ọ̀dọ̀ yìí.
Ká má dá wọn
Gbogbo ọba ìlú bẹ́ẹ̀ irọ́, gbogbo àwọn olórí bẹ́ẹ̀ irọ́, àwọn olóyè bẹ́ẹ̀ irọ́. Ó ní pípa lòun ó pa á. Mo ní ọba yóò ná bí ìdáríjì. Ẹ̀ǹtà bá ṣiṣẹ́ tí ò ní ní ìdáríjì, Ọlọ́run ọba mọ́gbọ́n wa kò ẹ ṣàmì.
Ara yín lẹ̀ ń dá lóró.
Káti ẹ̀ lára kábíyèsí ló ń dá lóró ni àbáwí bẹ́ẹ̀. Ẹ bí àwọn ọmọ ọ̀dọ̀ yìí wọ́n bẹ́ẹ̀ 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 kò gbọ́. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, mo ní ọba yìí ó láwọn ajá ẹ̀hànà kan, àwọn ajá ẹ̀hànà kan àfi bí ìkòkò. Àwọn ajá yìí ni ọba máa ń ju àwọn èèyàn tó bá fẹ́ pa á jù wọ́n sí. Àwọn aráàlú á bẹ̀rẹ̀ sí ní wò wọ́n inú kòtò ní. Ẹ̀yin tẹ́ bá ti lọ sí zoo rí, ẹ̀rí bẹ́ẹ̀ máa ń fẹ́ sí zoo mọ́ àwọn kìnìún. Yes, bọ́ba ẹ ṣe gbé àwọn ajá yẹn sínú fẹ́ǹsì nìyẹn. Ẹni tó bá fẹ́ pa á wá jù ú sínú ẹ̀ káwọn ajá yẹn pààyà kan sì jẹ́ ẹ̀ ó kọjá bẹ́ẹ̀.
Bí èjì bí èjì, ara yín lẹ̀ ń dá lóró.
Ebenezer Obey òun ló ń bá wa dá sétò yìí o.
Ẹ̀ta ń ta
Ó lára wọn náà ń dá lóró.
Abanijẹ́ ti yín lójú, abanijẹ́ ẹkú ọ̀fọ̀, ẹkú ọ̀fọ̀, ara yín lẹ ṣe. Òkè kan ga jòkè. Òpó Jésù tí mo rọ̀ mọ́ gbé mi ró dandan.
Òpó Jésù tó wàá rọ̀ mọ́ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, ní kúkúrú ní gíga, ẹ rọ̀ mọ́pò Jésù o. Ẹnu mi gbà á mo lè sọyún.
Òkè kan ga jòkè.
Òpó Jésù ni mo rọ̀ mọ́.
Òpó Jésù tí mo rọ̀ mọ́ gbé mi ró dandan. A ò lè ṣubú. A ò lè ṣubú. A ò lè ṣubú. A ò lè ṣubú.
Bá gbàgbé, mo ní arákùnrin ọmọ ọ̀dọ̀ yìí, ó ti sin ọba yìí fún odidi ọdún 15 gbáko. Ọba sì ní ká lọ jù sí ajá, kájá ó fàya. Ta ló ṣe lóore fọ́pọ̀lọpọ̀ ọdún? Ta ló ṣe lóore fọ́pọ̀lọpọ̀ oṣù? Ta ló ṣe lóore fọ́pọ̀lọpọ̀ ọ̀sẹ̀? Ta ló ṣe lóore fọ́pọ̀lọpọ̀ ọjọ́ tó yẹ pé ibi ló ẹ fi sán fún ọ? Ọlọ́run ọba ọlọ́jọ́ òní á gbà ọ́ lọ́wọ́ rẹ̀. Òkúta ló máa gba arákùnrin lọ́wọ́ ọba yìí o. Kálukú dáwọ́ lérí. Ọba ní kán lọ jù ú sí ihò àwọn ajá, káwọn ajá fàya. Aago 2 ó kọjá ìṣẹ́jú 14 báyìí látọ̀dọ̀ wa ń bí. Dayọ̀ Agbọ́lá rédíò TV náà lẹ́wà o. Ṣọwọ́ ń yálètò tó ń lọ lọ́wọ́. Ẹ máa gbádùn wa ṣó.
Ó ṣé o Jésù. A ò máa yìn ọ́. Ó ṣé o Jésù.
Bó ṣe ń lọ, wọ́n gbà á lẹ́nu Chief Ebenezer Obey, máa gbélé ọjà lọ́wọ́. Ọ̀pọ̀ nu yóò mẹ́ tó ń jẹ́ ọjà. MON Dr. Yínká Ayéfẹ́lẹ́, àwọn ló ń jẹ́ ọjà. Tí n bá ti gbà á lẹ́nu Ebenezer Obey, máa gbélé Ayéfẹ́lẹ́ lọ́wọ́ kán bá a dá sí i. Wọ́n ní Olúwa ni olùṣọ́ àgùntàn mi. Ta ló olùṣọ́ àgùntàn tiẹ̀? Olùṣọ́ àgùntàn mi nìkan kọ́ lolúwa, Olúwa gan ló ń ṣọ́ mi. Ayéfẹ́lẹ́ àwọn rèé.
Jehova bụ onye na-azụ m dịka atụrụ, ọ dịghị ihe kọrọ m. N'ebe ịta nri nke ahịhịa ndụ m ka ọ na-eme ka m makpuru. N'akụkụ mmiri nke izu ike ka ọ na-edu m nwayọọ. Ọ na-eweghachi mkpụrụ obi m. Ọ na-edu m n'ụzọ niile nke ezi omume n'ihi aha ya. Ọzọ, a sị na m eje ije na ndagwurugwu nke onyinyo ọnwụ, m gaghị atụ egwu ihe ọjọọ ọbụla, n'ihi na gị onwe gị nọnyere m, gị onwe gị na-akasi m obi. Ị na-edo tebụl n'usoro n'iru n'anya ndị na-akpagbu m. Itewo isi m mmanụ, iko m pụrụ iwebiga ihe oke. Naanị ịdị mma na ebere gị ga-agbaso m ụbọchị niile nke ndụ m. M ga-ebikwa n'ụlọ Jehova ruo ogologo ụbọchị niile. Amen.
Arákùnrin yẹn ti sọ èdè Ìgbò. Gbogbo èdè náà sọ náà fi bá arákùnrin ọmọ ọ̀dọ̀ yìí bẹ̀bẹ̀ lọ́dọ̀ kábíyèsí. Kábíyèsí kọ̀ jálẹ̀. Ó ní pípa lòun ó pa á. Ó ní kán mú lọ, kán lọ fi sínú àjàalẹ̀. Tó bá di ọ̀la, òun ó pe gbogbo ìlú. Àwọn ajá tún fà ya báyìí máa ń fa àwọn yẹn ya. Báyẹn tí arákùnrin lọ láti lọ, ó bojú ẹ̀yìn, ó ní ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n tọrọ nǹkan lọ́wọ́ kábíyèsí. Kó o tọrọ nǹkan lọ́wọ́ kábíyèsí, àwọn ọmọ ní ẹ ó yá lọ lọ lọ, wọ́n ti lọ. Ó déwájú kábíyèsí, ó ní kábíyèsí, ẹ dákun, ẹ òun mọ̀ pé ikú lòun máa kú náà, ẹ dákun, àwọn ajá tẹ ní ká lọ ju òun sí ọ̀dọ̀ wọn, ṣé òun lè tọ́jú àwọn ajá yìí fún ọjọ́ 15 péré? Kó nǹkan fún wọn lóúnjẹ, kó mọ̀ pé iṣẹ́ àṣegbẹ̀yìn òun nìyẹn, kó ń tọ́jú wọn fún ọjọ́ 15 péré. Ẹ rántí pé mo ní ọdún 15 lárákùnrin ló fi sáàbù ọba yìí, ló fi bọ́ba yìí ṣiṣẹ́ yẹn 15 years. Ó wá bí ọba, ó ní kó jọ̀ọ́, kó jẹ́ kó ń tọ́jú àwọn ajá yìí fún 15 days. Ọba jù pé kúkú náà ló kú.
O ti tọ́jú mi for 15 years, lọ tọ́jú ajá for 5 15 days, kíkú náà ló kú. Ọba dẹ̀ fàṣẹ sí i. Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù. Ó mú mi lọ sí ìhà omi dákẹ́rọ́rọ́. Ó ń tu ọkàn mi lára. Ó mú mi lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Nítòótọ́, bí èmi tilẹ̀ rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kankan o, nítorí tí ó wà pẹ̀lú mi. Ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ wọ́n wá ń tù mí nínú. Ó wá tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi lójú àwọn ọ̀tá mi. Ó da òróró sí mi ní orí, aago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Nítòótọ́, ire àti àánú òun ni yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo, èmi ò sì máa gbélé Olúwa láéláé. Àmín. Nǹkan tákárákùnrin ń kànú èdè Ìgbò nù o. Òun náà nìtumọ̀ the Lord is my shepherd. Mi ò ní ṣaláìní, I shall not want. Mo gbà á lẹ́nu Ayéfẹ́lẹ́, mo gbé fún Kollington Àyìnlá. Bó bá ṣe wù mí mo ṣe lè ṣe. Mo gbé fún Kollington, ó ní Fújì Megastar lélẹ́yìí, ẹ̀jẹ̀ á gbọ́. Aago 2 kọjá 20 ìṣẹ́jú láti Dayọ̀ Agboola Rédíò TV, ibẹ̀ láti ń rọ́, láti ń rọ́, láti ń rọ́. Fújì Megastar Kollington Àyìnlá, Bàbá Kébé Kwara. Ọba búburú yìí ó fọwọ́ sí i, ó ní kẹ́jẹ́kárakùnrin yìí kó lọ tọ́jú àwọn ajá òun fọ́jọ́ 15 for 15 days. Láàárọ̀, arákùnrin yìí á gbé oúnjẹ, á gbé lọ fáwọn ajá yẹn, ó yẹ fún wọn lójoojúmọ́. Ló wá gbìyànjú láti fọwọ́ kan àwọn ajá yìí. Ẹ̀wà arọ́lọ́ ń bí. Ọjọ́ kìíní, ó fáwọn ajá lóúnjẹ. Ọjọ́ kejì, ó fáwọn ajá lóúnjẹ. Ọjọ́ kẹta, ó fáwọn ajá lóúnjẹ. Ọjọ́ kìíní kẹ́bẹ, èkejì kẹ́bẹ, ẹ̀kẹta kẹ́bẹ. Ọjọ́ kẹrin, ó fáwọn ajá lóúnjẹ. Ọjọ́ karùn-ún, ó bu oúnjẹ fáwọn ajá, àwọn ajá súnmọ́. Ó bẹ̀rẹ̀ sí ní fọwọ́ ra wọn lórí ní kọ̀ọ̀kan. Èèwọ̀ àrírú rẹ̀ rí. Ọjọ́ kẹfà, ó bu oúnjẹ fáwọn ajá, wọ́n tún súnmọ́, ó tún gbé àwọn ajá mọ́ra. Èdìrẹ́ ẹ má wòran o. Ọjọ́ keje, ó fáwọn ajá lóúnjẹ, ọwọ́ rẹ̀ ló tẹ̀ fi sáwọn ajá lẹ́nu. Ọjọ́ kẹjọ lọ bẹ́ẹ̀, ọjọ́ kẹsàn-án lọ, ọjọ́ kẹwàá lọ. Ọjọ́ kọkànlá, ó bẹ̀rẹ̀ sí fáwọn ajá yìí lóúnjẹ. Àwọn ajá tí wọ́n ti wá sọ́dọ̀ ẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti dojú ẹ̀ mọ̀. Ọjọ́ kejìlá lọ, ọjọ́ kẹtàlá lọ. Kábíyèsí alágbára ńlá, bàbá mi àtúwọ́mú o.
Bàbá bá ń kiri o, ẹ̀ka mọ́ ní ṣàbí.
Baba Látìká, Kollington Baba Kébé ń Kwara. Mo mọ̀ pé ń gbádùn ẹ̀ lọ́wọ́. Ọjọ́ dá karùndógún pé ìyẹn 15 days. Ọkùnrin yìí, ọjọ́ ìlú ẹ kó kú. Àárọ̀ ó lọ fáwọn ajá ẹ̀ lóúnjẹ. Ó yẹ di ọ̀sán lọ́wọ́ aago 12. Wọ́n pe gbogbo àwọn ará ìlú jọ láti wá wo ẹni tó kù táwọn ajá tún pàjẹ́.
Ọmọ wọn nífẹ̀ẹ́ ọ̀ọ́ni o. Dúdú yẹ mi bàbá lọ. Ọkọ̀ bọ́sẹ̀ débè mi o. Àwọn Àyìnlá.
Àwọn èèyàn pé bìbàbìbà. Wọ́n pé wọ́n kú sí ojúde ọba. Wọ́n kún síbi táwọn ajá gbọ́n fàyàn ya.
Àmọ́ bí ọjọ́ mi.
Ẹlẹ́kún sunkún, ẹni tí ó wú ń wu. Àwọn kan kọjú sọ̀hún páwọn ò fẹ́ wò ó. Àwọn aráalé arákùnrin wọ́n ti wọṣọ ọ̀fọ̀. Gbogbo àwọn ẹrú yòókù wọ́n ti wò pé táwọn bá tún ṣe ọba ìbò máa ṣe àwọn eléyìí. Ọjọ́ ìbànújẹ́ lélẹ́yìn gbogbo ìlú yẹn.
Bámi tọ́jú bébì yẹn o. Àyìnkú bébì yìí ń ká ń kó. Òrékelẹ̀ wà yìí ń ká ń kó. Akúrú yẹ jòdà yìí ń ká ń kó. Ìṣíwọ̀ nínú bàdà ẹ o. Ayáde wa lẹ́yìn ọ̀pẹ o. Oníwà tuntun
Àsìkò wá tó tí wọ́n fi arákùnrin yìí sínú kòtò tí àwọn ajá yìí wà. Ó ní àkàsọ̀ tí wọ́n á ní kẹ́ni ẹ́ gùn, á wá lọ sọ̀kalẹ̀ lódì kejì ẹ̀. Tó bá ti sọ̀, wọ́n á gbé àkàsọ̀ yẹn kúrò. Tẹ́ni ẹ bá ti bà ń bẹ̀ làwọn ajá bẹ̀rẹ̀ sí ní sáré sí i náà fẹ́ fàya. Àsìkò tó, wọ́n ní kárakùnrin kó gun àkàsọ̀ yìí. Ó ga, ó dìpù gan o.
Àjàlá mi là sí o. Àjàlá mi là sí o. Àjàlá mi là sí o. Ọkọ̀ fún mi láyọ̀.
Lórí ìṣọwọ́ yá náà láwa o. Láti Dayọ̀ Agboola Radio TV tó kalẹ̀ sí Baltimore, Maryland nílùú Amẹ́ríkà. Ibẹ̀ láti ń fọ́n gbogbo àwọn ohun tí jáde sí gbogbo àgbálá ayé. Nẹ́tíwọ̀kì ni ó dìpù gan.
Wọ́n tó máa fi kúyà wá o. Ọba òjò máa fi kúyà wá o. Ọmọ gbadé bọ̀ o. Arọ́bà lọ́la.
Aago 2:30 ó kù ìṣẹ́jú 3. Èyí tó túmọ̀ sí pé, that is to say, aago 2 kọjá ìṣẹ́jú 27. Yes. Ó yẹ ká ti máa round up ètò yìí. Ṣùgbọ́n ó pẹ́ wá díẹ̀ lónìí ká tó wọlé. A máa fi ìṣẹ́jú díẹ̀ lé lórí.
Àmọ́ kí ọjọ́ mi náà jù mú. Èyí mẹ́nu fún mi náà jù mú. Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ jù mí náà jù mú. Ọkọ̀ jọ kẹ́kì sùn o.
Èmi ò gbà lẹ́nu bàbá Kébé ń Kwara. N ó sì gbélé Wàsíù Àyìndé lọ́wọ́. Abracadabra.
Níṣẹ́ ni wọ́n bàbá lọ́hùn wọn bá. Ọlọ́run àwọn ọmọ rẹ̀ á sì bá ẹ̀ mú lérò.
Hey! Ara àwọn orin táwọn èèyàn ń kọ lọ́jọ́ yẹn rèé pé arákùnrin relé, arákùnrin dára lẹ̀. Náà bá gbé àkàbà síbẹ̀ náà ní kò gùn. Arákùnrin gun àkàbà yìí o. Ó sàn sódì kejì. Wọ́n yọ àkàdà padà nítorí pé kí wọ́n bá ráyè gún padà. Ọba jókòó, ó jókòó, ó wò bí báwọn ajá yìí máa fà ya tó máa rẹ́rìn-ín.
Àánú Olúwa o, kó máa bá gbogbo wa.
Àánú Olúwa kó máa bá gbogbo wa. Ọlọ́run ló fún arákùnrin lọ́gbọ́n yẹn o, àánú Olúwa ni. Ọ̀pọ̀ nù wa ló yẹ ká gbóhùn Ọlọ́run báwọn tá a gbọ́ tá a jì sínú ọ̀fìn, Olúwa ó yọ wá ni. Mo ní wọ́n ju arákùnrin yìí sínú àwọn ajá, àwọn ajá tó yẹ pé kéèyàn ó tó balẹ̀ gan-an náà ti fàáya. Wọ́n yọ àkàbà okùn arákùnrin yìí àtàwọn ajá méje yìí. Ṣé mi ò sọ arántí sọ fún yín pẹ́já méje ni? Bóyá sọ̀kalẹ̀, àwọn ajá wòkè, wọ́n rí pé ẹni tó fún wa lóúnjẹ láti ìjàndógún eléyìí. Wọ́n sáré tọ́, pé sáré tọ́, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pariwo, àwọn èèyàn rò pé wọ́n lọ fàáya ni. Ìgbà táwọn ajá dé bẹ́ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní dìmọ́, wọ́n ń jùrù, wọ́n sá káàkiri ẹ̀, wọ́n ń jùrù, òun náà dìmọ́ wọn. Èèwọ̀ mi, n ò rírú ẹ rí. Ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò arábìnrin Luz Ọláìdé, ṣàlàáfíà lẹ́wà. Ṣọwọ́ yálẹ̀ tó ń lọ lọ́wọ́, àparí ẹ̀tàn lẹ́dẹ́. Ó dáa bẹ́ẹ̀, ẹ lẹ́, ẹ kú àbọ̀. Ẹ lọ wò padà lórí YouTube, tàbí kẹ́ ẹ lọ gbọ́ lórí podcast, tàbí kẹ́ ẹ wo orí Facebook, wọ́n á dá padà síbẹ̀ kẹ́ ẹ lè rí gbogbo ohun tí a ti ṣe. Bí mo ṣe ń jó ìwọ̀n wà pé bẹ́ẹ̀ lẹ́yìn náà ṣe ń jó, bẹ́ẹ̀ làwọn èèyàn ṣe jó lọ́jọ́ tí mò ń wí yìí. Àwọn ajá tó yẹ kán gba ara kán fa arákùnrin ya tó yẹ kán jẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní dìmọ́, wọ́n pọnlá, wọ́n ń jùrù, wọ́n ń jó. Orí ọba wú, ọba wò pé kí ló dé, a ò rírú rẹ rí. Àtijọ́ tí mo ti ń ju àwọn èèyàn sínú kòtò ajá yìí, ìṣẹ́jú àyá ni wọ́n á ti fẹ́ ní ẹ̀yà. Arákùnrin bẹ̀rẹ̀ sí ní báwọn ajá ṣeré, àfi bíi ti láyọ̀nù, bíi ti Dáníẹ́lì nínú wo kìnìún nígbà ń ló fọwọ́ rajá lórí. Á tún jókòó sẹ́yìn àwọn míì, àwọn míì á tún sùn lé lórí, wọ́n á tún sáré lọ, wọ́n á tún sáré bọ̀, wọ́n á tún pọ́nlá, wọ́n á tún dìmọ́, wọ́n á tún jùrù. Wọ́n ṣe léyìí fún odidi wákàtí kan. Arákùnrin ní kí wọ́n gbé ládà, ìyẹn àkàbà tán ti yọ oníkan gbé wá. Wọ́n gbé àkàdà yẹn padà síbẹ̀. Arákùnrin gún òkè, ó padà sókè. Gbogbo ìlú bẹ̀rẹ̀ sí ní jó, wọ́n bẹ̀rẹ̀ sí ní yọ̀. Kábíyèsí ọba fọwọ́ lẹ́rán. Ọjọ́ àkọ́kọ́ rèé táwọn èèyàn rí omi lójú ọba, ìbọn bàbá wọn lọ́ba yìí sunkún, ọba ilé ìsunkún o, torí pé ohun ìtìjú ló jẹ́ fọba lọ́jọ́ yìí. Gbogbo aráàlú bẹ̀rẹ̀ sí ní jó, wọ́n bẹ̀rẹ̀ sí ní lùlù, wọ́n ń yọ̀ pé ọmọ ọ̀dọ̀ yìí kò kú. Ẹnjíníà Ayọ̀dèjì Emmanuel, ẹ káàbọ̀ sórí ètò. Ètò ti lọ tán lẹ wọlé, ẹ ń bòmí ìsanwó bóúnjẹ o. Nígbà tí ọba ò lè tára ọba ò kọ́ mọ́, ara ọba ò lè gbà mọ́, ó dìde lórí ìtẹ́ ẹ̀, ó ní kí gbogbo ìlú ó dákẹ́. Ó pe arákùnrin ọmọ ọ̀dọ̀ yìí, ó nírú oògùn wo ló lò? Àwọn tán lóògùn jù ẹ́ lọ, a jù wọ́n síbẹ̀, ajá fà wọ́n jẹ ni. Àwọn tán lágbára jù ẹ́ lọ, a jù wọ́n síbẹ̀, ajá fà wọ́n jẹ ni. Kí irú èwo ni wọ́n lò tájá ò ṣe fà ọ́ ya?
Ìwọ̀fà yìí bá dìde, ó ní kábíyèsí o, ọba kẹ́ẹ̀pẹ́, èèyàn náà ṣe lóore tó máa ń gbàgbé. Ó ní àwọn méjì kan wà tó ń ṣe lóore tí wọ́n gbàgbé. Ẹ lanu. Mo yẹ lanu lẹ́yìn náà lanu àbí bẹ́ẹ̀ kọ́, báyìí lanu bẹ́ẹ̀ náà lọ́jọ́ náà nù. Ó ní èèyàn méjì kan náà ń ṣe lóore tí wọ́n gbàgbé. Ẹni àkọ́kọ́ ni Ọlọ́run. Kò sírú oore tó o ṣe fọ́lọ́run tọ́lọ́run ó gbàgbé. Ọmọ èèyàn lè gbàgbé o, ṣùgbọ́n Ọlọ́run ò ní gbàgbé. Ẹ̀yin kàn ń bí. Wàsíù ló sì ń bá wa gbórin ẹ lọ. Wàsíù òun ló ń gbórin ẹ lọ́wọ́. Lórí Wàsíù, látọ̀dọ̀ Wàsíù la máa gbowó ní nice. Dinobu Dinobu bàbá nìyẹn, ẹ mọ̀ káàbọ̀. Samson Àyànrájí, mo rí ẹ àkàsíyù, ẹ káàbọ̀ sórí ètò. Ṣọwọ́ yálẹ̀tò tó ń lọ lọ́wọ́. Wàsíù yìí ló ń kàlà ló wà nídìí. Dinobu Dinobu ẹ̀yin dà. Èmi ò gbà lẹ́nu Wàsíù, mo láṣẹ. Máa gbà lẹ́nu Wàsíù. Màá ní kí Náìsì ó máa kọ́ oje. Náìsì bá wa dá sí, gbà lẹ́nu ẹ̀.
DJ ó máa fọ pátá, DJ ó tún máa fọ bra.
Èwo ló ń sọ ẹ́?
Kánú rẹ̀ one more time.
Náìsì yẹn rèé, gbámúgbámú jigijigi, tìmí yé mi. Gbámúgbámú jigijigi. Àwọn èèyàn ń gẹṣin nínú arákùnrin lọ́jọ́ yẹn. Ẹni tán ti rò pàjá ló máa fàyà. Táwọn ajá bẹ̀rẹ̀ sí ní dìmọ́, tán bẹ̀rẹ̀ sí ní la lára, tán bẹ̀rẹ̀ sí ní bá ṣeré. Nígbà tí kábíyèsí béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé, ó léèyàn méjì péré náà ṣoore fún nílé ayé yìí tó máa ń mọ̀ ọ́. Àwọn ni wọ́n ń gbàgbé oore. Ẹni àkọ́kọ́ lọ́lọ́run ọba tó dèmi àtìrẹ, ọba aláwùrábí. Kò sóore tó yẹ fọ́lọ́run tó gbàgbé rí. Mr. Sakabula bá mi gbé wọlé. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, ojú tẹ́ fi ń wò mí ò mọ̀ ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ó lẹ́ni àkọ́kọ́ tó máa ń ṣe lóore tó máa ń mọ̀ òun lọ́lọ́run. Ẹni kejì òun lajá. Ó yà yín lẹ́nu.
Wọ́n ní tọ́ba ṣoore fájá, ajá ò ní gbàgbé ẹ̀, ajá ìgbàgbé olóore o. Ọjọ́ 15 péré tárákùnrin fi gbóúnjẹ fájá, ajá ti mojú ẹ̀. Ìgbà tán wá ju arákùnrin yìí sínú ọ̀gbun tán ní kájá ò fàya, àwọn ajá ò fàya o, wọ́n ń wòran ni. Arákùnrin wá nawọ́ sí kábíyèsí, ó ní kábíyèsí, n ò bínú sí yín, mo mọ̀ pé ọmọ èèyàn ni yín, ọmọ èèyàn á máa gbàgbé oore. Ó ní ọdún 15 ni mo fi bá yín ṣiṣẹ́, ọdún 15 ni mo fi gba ẹ̀mí yín là, ọdún 15 ni mo fi ṣiṣẹ́ tọ̀sán tòru nínú òjò nínú ẹ̀rùn, ọdún 15 ni mo fi ṣọmọ ọ̀dọ̀ lábẹ́ yín, torí pé ìgò ọtí fọ́ lọ́jọ́ kan lẹ́nìkan lọ pa mí kánjú mi fájá. Ọjọ́ 15 péré, 15 days ni mo fi fún àwọn ajá yìí lóúnjẹ tí wọn àti ẹ̀ lè fọwọ́ kàn mí. Ó yà yín lẹ́nu, ẹ̀ mọ́jọ́ yà yín lẹ́nu. Elizabeth Adétutù Orílóyè, ẹ káàbọ̀ sórí ètò. Ọmọṣaléwá, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣáàfíà lẹ́wà ẹ. A ti sọ ìtàn wa tòní ìtàn, ó tún kù tọ̀la. Ó tásìkò fún wa láti máa palẹ̀ mọ́. Mo kí gbogbo yín, Elizabeth Adétutù Orílóyè, ẹ ṣé. Ọmọṣaléwá, ẹ ṣeun o. Kábíyèsí bá lanu, ó bá wòran. Ta lè yẹn ẹlẹ́ran ara tí wọ́n ti ṣe lóore tó yẹ pé ibi ló fi sún ọ? Ta ló ti gbà nínú ìdánwò tó yẹ pé ìgbà tó borí tán ibi ló fi sún ọ? Àwọn bàbá wa máa pòwe kan, wọ́n á ní tẹ́dá bá fẹ́ gbàwìn ẹ̀bà ló máa ń ṣojú àánú, tán bá ti yó tán wọ́n á dọkọ̀ yẹ́ ẹlẹ́bà. Òwe àwọn bàbá wa ní o. Ta ló ti ṣe lóore tó yẹ pé ìgbà tára ẹ̀ yá tán tí gbogbo ẹ̀ ṣe tán ibi ló fi sú ọ? Ọlọ́run ọba nìkan ní gbàgbé oore o, ajá gan kì í gbàgbé oore. Tẹ́ ẹ bá rẹ̀ tó sin ajá tó ń fájá lóúnjẹ tó ń mu rìn lójoojúmọ́, tẹ́ni bá ṣaláìsàn àbí tó bá ṣàìsàn, ajá máa wà nítòsí ẹni tó bá ṣaláìsí gan, ibi tán sí sí àbí kájá yẹn mọ́ bàbẹ̀, ajá yẹn lọ máa sunbẹ̀ fódìdí ọdún kan. Èèyàn àbìdí yàn yàn, ẹjẹ́ á máa dúpẹ́ oore, ẹjẹ́ á máa mọ oore. Èmi mọ oore o, ẹ̀ ń bá ṣe mí lóore, mo mọ oore ẹ̀. Ìtàn yìí kọ́ wa pé ká máa mọ oore. Ẹni tó sin ọba fún odidi ọdún 15 torí pé ó fọ́gùn ọtí lọ́jọ́ kan, ọba nìkan lọ pa. Arákùnrin nìkan fóun lọ́jọ́ 15 kò fi sin ajá, ajá tó fẹ́ pa á jẹ. Ó sì fi ọjọ́ 5 tọ́jú ajá, ọjọ́ 15 tọ́jú ajá. Lẹ́yìn ọjọ́ 15, wọ́n jù ú síbi tó yẹ pé ó yẹ kí ajá fà ya, ṣùgbọ́n kájá ó tẹ̀ fà ya, wọn fà ya, wọ́n pa ńlá, wọ́n dì mọ́. Àwa èèyàn náà ṣáà lè kẹ́kọ̀ọ́ díẹ̀ lára àwọn ajá yìí náà ni. Ẹni tó bá ṣe wá lóore, tó bá dọ̀la tó bínú sí wa, kò yẹ ká, ó yẹ ká rántí oore tó ṣe fún wa ń gbà hùn, because tí ò bá sẹ́ni tó ṣe fún wa ń gbà yẹn, ẹlòmíín lè mọ̀ ṣe é. Ọ̀pọ̀ èèyàn ló ti kú dànù tó yẹ pé wọ́n réèyàn ṣe wọ́n lóore. A wà láyé, a wà láàyè torí pé ẹnìkan ṣe wá lóore ni o. Ẹ jẹ́ a máa mọ oore. Orí ètò Ṣọ́wọ́nyá náà la wà o, láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ máa enjoy orin lọ.
I go Calabar, I see the sweet of Abdo. She dash me money, I go follow for Lagos. Come on, let's see. They got all the go club. Where all the babies, they come they at the club. I say, see you, New York, I mean, they sing song. I'm back like King Kong. DJ Calabar, DJ Calabar,
Ò ní jù báyìí lọ lórí ètò yìí. Ẹ ṣé tí ẹjọ́ ẹ̀ wá, àdúpẹ́. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá. Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ, mo dúpẹ́, ẹ ṣé. Adéwálé Adéwuyì, ẹ màmá ṣeun. Nkechi Nyere Arizoge, ẹ ṣé. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi àtàtà, ara rẹ̀ á yá o. Èdùmàrè ajẹ́kára rẹ̀ yá ní kíákíá. Bídèmí Nancy Akíṣẹ̀tẹ̀, ẹ màmá ṣeun. Bánjí Ayílóge, ẹ ṣé. Adéníyì Adélékè, mo dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá wa Abraham Akin Àlùkò, ẹ màmá ṣeun, God bless you, sir. Ọlábọ̀dé Òṣínúbi, ẹ ṣeun, àdúpẹ́. Sydney Kajendo, ẹ ṣeun o, àdúpẹ́. Joseph Àrífọ̀, ọ̀rẹ́ mi ọkùnrin, ẹ ṣeun, àdúpẹ́. Ọdún Ayọ̀ Akínọlá Babátọ́lá, Ọdún Ayọ̀ Akínọlá Babalọ́lá, ẹ ṣeun. Bẹ́tò ṣe ń lọ sí parí, Pásítọ̀ Dúródọlá Olúdàmọ́lá, wọ́n tún wọlé, ẹ màmá ṣeun o. Ẹ gbọ́tàn wa tá a ṣe lónìí, tá a bá ti parí program, ẹ lọ tún ètò yẹn gbọ́. Ẹ ṣé. Ọláwùmí Tẹ́wọ́gbadé, ẹ ṣeun. Ọdún Ayọ̀ Akínọlá Babalọ́lá, ẹ ṣeun. Malik Ashraf, àdúpẹ́ lọ́wọ́ yín. Felix Ige Ògúnmọ́lá, coordinator Dayọ̀ Agboola Fans Club, Odò Ọ̀nà Ìbàdàn, ẹ màmá ṣeun, àdúpẹ́. Aminat Òkúnnù, ìyá wa ní Linwood, àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé. Innocent Akwaka, ọmọ Ibo tó ń transfer owó, ẹ màmá ṣe, àdúpẹ́. Kọ́láwọlé Ògúnwálé Odùwálé, ẹ ṣeun gan ni. Ruth Ọláìdé Adéjùmọ̀, ìyá onípọ̀mọ́, ẹ màmá ṣeun. Ẹnjíníà Ayọ̀dèjì Emmanuel Ọ̀kọ̀ṣàléwá, ẹ ṣé, àdúpẹ́. Dinobu Dinobu, bàbá nìyẹn, ọ̀gá onífinger touch, ẹ ṣé. Samson Àyàn, àyàn mi, àyàn àyàn onílù, ẹ màmá ṣeun, àdúpẹ́ gan ni. Ọmọṣàléwà mi, aya ayọ̀ nìyẹn, ẹ ṣeun, ẹ ṣé tẹ́ bá wa lórí ètò. Elizabeth Adétutù, ẹ ṣeun o. Bákan náà, Pásítọ̀ Dúródọlá Olúdàmọ́lá, ẹ ṣeun, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ pàdé wa ní èdè aago 1 lọ́la lórí ètò yìí. Ṣọwọ́ ń yá. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ o, etí tẹ́ fi ń wò wá, tẹ́ fi ń gbọ́ wá ò ní di. Àwa la máa wá, ẹ̀yin la máa bá. Màmá ní èmi ní Dayọ̀ Agboola, èmi lọ́mọ òsì àṣìṣe ọmọ ẹlẹ́gbẹ̀rin òro. Ẹ mi ò speak in tongues o. Ẹgbẹ̀rin òro, ó mì pé 800, 800 èso. Ọmọ eléso gidigba ọ̀nà ṣọ̀nà, èso kan mú rẹmọ lùgbàṣà ti jiná. Ẹ títí dìgbà tá a tún máa pàdé, ó dàbọ̀.